Ọ̀rọ̀ ìlera mi ló jẹ́ kí n kọ̀wé fipò sílẹ̀ o. Olùbádámọ̀ràn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn, Ajuri Ngelale, ti kéde wípé òun ti gba ìsinmi ọlọ́jọ́ gbọọrọ lẹ́nu iṣẹ́ tí òun ń ṣe lọ́wọ́ báyìí. Ngelale sọ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́ Àbámẹ́ta wípé òun gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí òun ti kọ́kọ́ bá àwọn ẹbí òun sọ̀rọ̀. Olùbádámọ̀ràn ààrẹ ní ìgbésẹ̀ yìí dá lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìlera bí ẹbí òun èyí tó ń burú sí lójoojúmọ́ o. Ngelale ní òun fi ìgbésẹ̀ òun yìí tó adarí àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ààrẹ Fẹ́mi Gbàjàbíàmílà létí kóun tó gbé ìgbésẹ̀ náà. Ngelale sọ pé òun ti fi ipò òun sílẹ̀ bákan náà gẹ́gẹ́ bí aṣojú ààrẹ lórí àyípadà ojú ọjọ́ àti gẹ́gẹ́ bí alága lórí ètò gbígbin koríko àti igi. Ní ọjọ́ Ẹtì ni mo kọ̀wé sí adarí àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ààrẹ pé mo ti bẹ̀rẹ̀ ìsinmi aláìlọ́jọ́ lẹ́nu iṣẹ́ láti lè máa wá ojútùú sí ìpèníjà ètò ìlera tó ń kojú mọ̀lẹ́bí mi lọ́wọ́lọ́wọ́. Èmi fúnra mi mọ̀ pé ìgbésẹ̀ yìí kò ní lè jẹ́ kí n tẹ̀síwájú nínú àwọn ipò tí mo dì mú, àmọ́ mo gbé ìgbésẹ̀ náà nítorí ẹbí mi ni o. Mo sì ní ìrètí pé màá padà sẹ́nu iṣẹ́ mi ní kété tí n bá ti gba ìwòsàn tán nínú ilé ìwòsàn tí n bá kọ̀wé sí pé mo fẹ́ gba ìwòsàn. Rótìmí Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.